N ó máa fà sálátù ránṣẹ́ o, n ó máa fà sálátù ránṣẹ́. Nígbà tí wọ́n jẹ́ máa gbé, wọ́n jẹ́ máa gbé, wọ́n jẹ́ máa gbé Mẹ́dínà. N ó máa fà sálátù ránṣẹ́. Àsálátù ní màá ṣe títí ayé mi. Ẹ má mọ ẹ̀dẹ̀ òtútù ẹ gbogbo yín tẹ́ bá mi ṣe program láàárọ̀, ẹ ti rí pé òjíṣẹ́ òtútù yẹn ń bá mi fíra ní kàtá yẹn bá mi fíra ẹ dig everything. But now, nǹkan tó fi jẹ́ kí n tún wá padà wá fún wa lẹ́nu ni pé new update. Ẹ jẹ́ wọn kan yìí tí yín bẹ̀. Now, ní ara àwọn mùsùlùmí kan, mi sọ pé gbogbo mùsùlùmí o, because mo mọ̀ pé àwọn mùsùlùmí kan wà tó jẹ́ pé yes, èèyàn gidi ni wọ́n. Tó bá sọ̀rọ̀ gidi, mo máa sọ pé yes, àwọn mùsùlùmí kan tó jẹ́ pé tó bá sọ̀rọ̀ gidi máa ń gbé kíní wọn pé yes, wọ́n sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé wọ́n fẹ́ máa fi ọ̀rọ̀ Muyideen ṣe gbàgbós, Muslim àti Christian tó fẹ́ máa bára wọn jà. Irú àwọn yẹn ni mo wá sọ lọ́wọ́lọ́wọ́ nísìn. Wọ́n wá ṣe kí ni? Wọ́n wá pérébótó kìrìbòtó. Wọ́n wá ní wọ́n fẹ́ rán Muyideen lọ Mẹ́kà. Ẹni pé congratulations, another congratulations nìyẹn. Wọ́n ní wọ́n fẹ́ rán Muyideen lọ Mẹ́kà, ṣùgbọ́n èmi á sọ wípé mi ò sọ pé ká má rán Muyideen lọ Mẹ́kà o, wàláì. Ṣùgbọ́n kẹ́ ẹ tó rán Muyideen lọ Mẹ́kà, ṣe mọ̀ wípé àwọn kan sọ wípé ẹ ó yẹ kí Àgbàlá Gabriel yẹ kó kọ́kọ́ ṣe deliverance fún náà. Èmi fún yín náà verse yẹn ni o. Kó yẹ kó kọ́kọ́ ṣe deliverance fún náà, pé tí Àgbàlá Gabriel bá ṣe deliverance fún ipe, so gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yóò lè máa ṣẹlẹ̀. So náà, ẹ jẹ́ kí èmi náà wá fún ẹ̀yin mùsùlùmí kan tẹ́ ẹ kóra yín jọ ipe ẹ fẹ́ rán Muyideen lọ sí Hajj, kẹ́yìn náà kọ́kọ́ ṣe kíni, kẹ́ kọ́kọ́ wọlé, kẹ́ kọ́kọ́ fa áyà àbí kílẹ̀ ń pè, kẹ́ kọ́kọ́ fà á fún kẹ́ tó rán lọ Hajj, kó má jẹ́ pé ńgbà tẹ́ bá máa rán lọ Hajj, owó yá kàn lọ waste dànù. So èmi fún yín náà advice ni o. Tẹ́ bá dẹ̀ ti lọ sí Hajj, ẹ bá ń bí ṣe yín Mẹ́kà fún permanent, eyín Mẹ́kà kó wà lẹ́nu ẹ̀. Ìtí ìtàgbàlá Gabriel ò lè ṣe, kẹ́ bá wa ṣe fún ẹ. Ṣe ẹ wo kí tó wá lọ máa ní kí ẹ máa wá lọ wo fídíò yẹn. Ẹyẹ èèyàn mi, ṣé ẹ ti stand by? Ẹ stand by o, because we are coming for them. Yes, this one no be small thing o. This one no be say I dey joke now. I no joke o, but dem wan send Muyideen go Mecca. Ẹja wa béèrè pé ṣé Mecca ló kàn àbí káwọn náà kọ́lé fún un? Ẹja wa lọ gbọ́ ohun tí ó ṣẹlẹ̀.
Ó lè jẹ́ 100% kó jẹ́ òótọ́, ó lè jẹ́ 99% kó jẹ́ irọ́, ṣùgbọ́n ó dẹ̀ lè jẹ́ òótọ́ 100% tàbí irọ́ 100%. Àmọ́ lọ́dọ̀ tèmi, a gbọ́dọ̀ gbọ́ nǹkan kan táwọn èèyàn bá sọ ká má fi tó yín létí. So tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ni wọ́n bá sọ wípé wọ́n bá fẹ́ rán Hájì Muyideen, sorry, mo ti ń fẹ́ Aláàjì sí, ẹ má bínú, tó bá fẹ́ rán Muyideen lọ sí Hajj, wàláì tàláì, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, èmi Ìyálájé, èmi ò kì í gbégi dínà oore èèyàn lé ayé yìí, torí èmi náà ń bí Ọlọ́run kọ́lọ́run ó ṣorí àṣepé fún mi. Èmi náà ń bí Ọlọ́run kọ́lọ́run ó ṣíjú àánú wò mí, torí náà èmi ní òní bá tọmọ làkejì jẹ́. Àmọ́ congratulate ẹ̀ náà lẹ́ni, àmọ́ congratulate ẹ̀ lẹ́ni. Ohun tí wọ́n sọ fún wa ni wípé àwọn mùsùlùmí kan, wọn ò ní gbogbo wọn o, àwọn mùsùlùmí kan, wọ́n ní wọ́n kóra wọn jọ, wọ́n ní àwọn, wọn ò ní gbogbo wọn o, àwọn kan, ó lè jẹ́ bí èèyàn bíi péréte. Àwọn mùsùlùmí òdodo pọ̀ nílé ayé, àwọn tó ń ṣe dáadáa pọ̀. Wọ́n ní wọ́n kóra wọn jọ, wọ́n fẹ́ lu ọ̀dọ̀ Oríyọmí, ṣùgbọ́n pẹ̀lú gbogbo ohun tó ṣẹlẹ̀, wọn ò lè rí bẹ́ẹ̀ lò mọ́. Wọ́n ti ṣèpàdé, a lè lọ́dọ̀ Oríyọmí pẹ̀lú gbogbo ohun tó ṣẹlẹ̀, torí tá a bá ní ká lórí rédíò Oríyọmí, a lè gbé sí tó dáa. Ẹ jẹ́ ká pọ̀ sókè. Wọ́n ní wọ́n ti pọ̀ sọ́jà, wọ́n pọ̀ sókè. Wọ́n ní wọ́n ṣàwọn ẹni tó máa sponsor tó yẹ pé bẹ́ẹ̀ lórí ó dáa náà. Ṣùgbọ́n èmi kàn wá ń béèrè ni pé ṣé ilé tí wọ́n tó yẹ pé bẹ́ẹ̀ lórí o, ilé tí wọ́n kọ́ fún Muyideen yẹn, ṣé owó mùsùlùmí ò sí bẹ́ẹ̀ ni? Àti owó yẹn kì í ṣe Kìrìsìtẹ́nì ló kọ́ ilé fún Muyideen ni o. Point of correction, àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí àtowó oníṣẹ̀ṣe òun ló wà ń bẹ̀, nítorí public fund ni. Owó aláta, owó onírú, owó oníyọ̀, owó ẹlẹ́sìn, Láì fi tẹ̀sìn ṣe, òun làwọn èèyàn fi dá owó yẹn nígbà náà. Ẹlòmíì gan ò ṣẹ̀sìn kankan tí owó ẹ̀ dẹ̀ sí tó wà ń bẹ̀. So irú yẹn èmi ò gbà wọlé because wọ́n kọ́ kínní kan, wọ́n kọ́ ilé fún Muyideen torí wọ́n kọ́lé, bóyá ilé yẹn wà níbi ibi tí church wà, kò míìnì. Níbi tèmi ń gbé ńgbà tèmi tiẹ̀ kéré, mọ́ṣáláṣí ò jìnnà sílé mi. Láàárọ̀ báyìí, tó bá ń kírun báyìí, àwọn ní òjì wa. Níbi tí mọ̀mí gan kọ́ ilé sí, mosque ò jìnnà síbẹ̀. Kọ́lọ́n kí ó bá mi mọ́ fi ọ̀run kẹ́ ìmáàmù mọ́ṣáláṣí, èèyàn dáadáa ni. Oúnjẹ rẹ̀ lèmi mo máa ń sọ, oúnjẹ mo máa ń kọ́kọ́ jẹ ńgbà mo wà Naija, tí mo máa ń kọ́kọ́ jẹ lọ́jọ́ iléyá. Muslim ni. Ọlọ́run tó dá Kìrìsìtẹ́nì ló dá Muslim, òun náà ló dá oníṣẹ̀ṣe. Ẹ̀sìn tá à ń ṣe ló yàtọ̀. Ẹ̀sìn tá à ń ṣe yìí, òun ló yàtọ̀. Ọlọ́run kan náà ni gbogbo wa jọ ń ké pè. So bí wọ́n bá rán Muyideen, tẹ́ ẹ bá rán, ẹ̀yin tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ sọ pé ẹ torí ẹ fẹ́ convert ẹ padà sí mùsùlùmí, ó dáa. Wàláì, èmi ò lè pé kẹ́ ẹ mọ́ convert ẹ Muyideen. Tọ́lọ́run bá fún yín ní oore ọ̀fẹ́ pé kẹ́ ẹ convert ẹ kó di muslim, déédéé náà ní níwájú Ọlọ́run. Àníyàn tẹ́ ẹ fi ṣe òun ló matter. Ẹlẹ́ẹ̀kejì ni wípé àní kí Muyideen gangan gangan kó ti jẹ́ kó dé ènìyàn ọ̀tọ̀ láwùjọ, kí ó ti ní, kó ní ẹ̀sìn, kó ní ìbẹ̀rù Ọlọ́run, torí Bíbélì tèmi mọ̀ sọ wípé ìbẹ̀rù Ọlọ́run ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Èmi dẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ náà ni Àlùkùránì yẹn náà, pẹ̀lú níta bá kà nínú ẹ̀, bẹ́ẹ̀ náà ló máa jẹ́ pé ká ní ìbẹ̀rù Ọlọ́run gbogbo níta bá ń ṣe. Tí Muyideen tó ló bá jẹ́ pé ẹ̀yin tẹ́ ẹ pé rúgúdú, tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ lo Muyideen, tẹ́ fẹ́ fi gbá game, lẹ́yìn tẹ́ ẹ jẹ́ àwọn mùsùlùmí kan pé wọ́n pé rúgúdú, wọ́n fẹ́ fi gbá game, ìyẹn náà dáa. Ah, ibi ìlà wà tó jẹ́ pé ìyá tó ṣe Ọ̀ṣun tọ́lọ́run ti gbógo fún, ṣé ìyá tó ṣọ̀ṣun gan, ṣé kò lọ àjì? Ẹ rántí ìyá alálùkùránì ńlọrin? Inú gbogbo wa dùn, ayọ̀ ọ̀yọ̀ ọ̀yọ̀ ajójó pépè, Ọlọ́run ṣeun. Àwọn oníṣẹ̀ṣe náà, àwọn náà ó tún wábi táwọn náà ti máa mú èèyàn kan sọ́dọ̀ tiwọn náà pé ah, wọ́n ti mú ìyá ọlọ́ṣun o, àwọn náà wọ́n ti rẹ́ni tí ó kàn bá, torí gbogbo wa tó ṣẹlẹ̀ náà, ara àwọn tó yẹ pé wọ́n padà ṣe pé ẹ̀sìn ìṣẹ̀ṣe nígbà ta lọ lọ́hùn, ara àwọn tó tún padà sọ pé ẹ̀sìn ìṣẹ̀ṣe làwọn fẹ́ padà sí. Bẹ́ẹ̀ lára àwọn tó wà nínú ẹ̀sìn ìṣẹ̀ṣe tí wọ́n wọnú ẹ̀sìn Islam. Ìjèrè ọkàn fún Allah kì í ṣe nǹkan tí ò da, ń tó da náà ni. Àníyàn tẹ́ ẹ bá ti fi ń ṣe ló ṣe pàtàkì. Kẹ́ ẹ mọ́ fi ṣe ń tàbùsí, kẹ́ ẹ mọ́ fi ṣe ń bí ìtọ̀tẹ̀ bí ìtọ̀tẹ̀. Tẹ́ ẹ bá ti fi ṣe pé ẹ fi jèrè ọkàn ni, bẹ́ẹ̀ bá rán ní àjì tí wọ́n ṣàkíntà bàbá àjẹ̀bù ní Mọ́kà, èyí tẹ́ ẹ bá ṣàfẹ́ràn, ẹ ṣàmọ̀ wípé ká rí àyípadà ọ̀tun nínú ayé ẹ̀, ká rí Ọlọ́run ó dẹ̀ ràn yín lọ́wọ́ ibi tẹ́ ẹ bá fẹ́ bá a kọ́lé sí. Bí ẹnìkan bá kọ́ tiẹ̀ sẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀ṣì, bẹ́ẹ̀ náà bá fẹ́ bá a kọ́lé, ẹ bá a kọ́ sẹ́gbẹ̀ẹ́ mọ́ṣáláṣí, kó mọ tilé àtilé bọ́nú ilé. Tó bá fẹ́ kírun, kó ṣàdúrà fọlọ́run, kó sì tún ṣe kíni, kó di èèyàn ọ̀tọ̀, kó di èèyàn ọ̀tọ̀ láwùjọ. Ohun tá a fẹ́ nìyẹn. Ṣé wá rí lórí ọ̀rọ̀ ìyàwó dé, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé èmi ò ní kẹ́ ẹ mọ̀ Muyideen lè tó bá di mùsùlùmí, ó lè fẹ́ mẹ́rin lọ́lọ́run wí. Èmi ò pé ó mọ̀ fẹ́ orí ìyàwó tó bá wù, ṣùgbọ́n ẹ kàn ní ìgbàgbọ́ wípé tí ẹ mọ̀ pé ó lọ registry, bẹ́ẹ̀ bá mọ̀ yìí pé yóò mọ̀ fẹ́ bí ìyàwó bíi méjì, bíi mẹ́ta, bíi mẹ́rin, bíi márùn, bóyá ó kọ́kọ́ lọ ṣe divorce náà, ayé ò parẹ́. Wàláì, ah, ayé ò mo èmi kò mo máa ń preach, mo máa ń wàásù, mo ní obìnrin pọ̀ ńlẹ̀, afẹ́kẹ́yìn ọkùnrin gan bíi kẹ́ ẹ mọ̀ kó bíi mẹ́ta mẹ́ta, bíi mẹ́rin mẹ́rin, bíi márùn márùn, tó bá ṣe é ṣe. Èèyàn ní ọkọ Daniel, kí ló ń jẹ́ Daniela, kí ló ń kọ lady Regina, Regina Daniel, èèyàn lọ́kọ rẹ̀ Ned Nwoko àbí kí ló ń jẹ́ ẹ̀rá dúró obìnrin tó fẹ́, ìyàwó oríṣiríṣi tó fẹ́. Tí ìbá ṣe pé ẹ̀yin ọkùnrin gan wá ń lá wọn, ẹ mọ̀ sọ pé kan ìyàwó kan, ọkùnrin kan, bóyá pé Muyideen náà bá fẹ́ fẹ́ ìyàwó bíi mẹ́rin kankan, ẹ ṣáà rán pé ẹ rántí pé ó ṣáà lọ sí registry, bóyá yóò kọ́kọ́ lọ, ẹ kọ́kọ́ lọ ṣe yanjú ti registry yẹn náà, kó wáyé pé bí ẹ mọ̀ àwọn ìjọba wa pé ẹ understand, ó lè fẹ́ mẹ́rin, ó lè fẹ́ márùn, kò sí wàhálà. So ìgbà tí irú ìpàdé tẹ́ ẹ lọ ṣe lọ́jọ́ Monday ń torí bá a ṣe ń yọ sólà yọ gbọ́, mo sọ fún yín pé àwọn kan wá gbé Muyideen kúrò nílé. Ṣé wọn ò wí bẹ́ẹ̀ lánàá? Wọn ò sọ fún yín.
Lára àwọn ìpàdé tí wọ́n lọ ń ṣe ni wọ́n ti ń sọ fún wa. Ẹ wo, àṣírí òmò ọ̀tún náà ni. Kò sí ẹni, kò sí lábẹ́ ọ̀run, kò sí ní téèyàn lè ṣe tó lè ṣe pé ni tó lè wà hiding forever forever. It can never be hiding forever forever. Bó pẹ́ bóyá, the secret, gbogbo wọ̀rẹ́, gbogbo kọ̀rọ̀kọ̀rọ̀, the secret will all will surely come to limelight. Everybody will now see pé ah, ìpàdé tẹ́ ẹ lọ ṣe, òkú tẹ́ ẹ sí ẹsẹ̀ rẹ̀ ti yọ, ó ti yọ bóde. Mi ò sọ fún yín, mo ní wọ́n wá gbé inú ilé, wọ́n wá gbé ẹ, wọ́n wá pàdé ẹ lójú ọ̀nà. I say you say na lie, na lie lie. I dey tell una say na lie lie, because as we dey call am, we dey call im friend, im friend dey tell us say dem don come carry am comot for house. Ẹ kú pàdé o, ẹ̀yin tẹ́ ẹ lọ ṣèpàdé Muyideen, tẹ́ ẹ fẹ́ rán lọ sí hajj. Wàláì, èmi ò ní kẹ́ ẹ mọ̀ràn lọ hajj, ó dáa, wàláì, ó dáa. Ṣùgbọ́n ṣé o pé ó tiẹ̀ ti dá Kristẹni, ó ti gbé wọ́n kọ́lé, wọ́n kọ́ ṣe ṣọ́ọ̀bù, Ọlọ́run tún ṣe oníyàwó. Bẹ́yìn tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ lò náà, tẹ́ ẹ fẹ́ lò, tẹ́ ẹ fẹ́ lo àlájá, àní mọ̀ dárúkọ àlájá, tẹ́ ẹ fẹ́ ká mọ̀ dárúkọ àlájá tí ń bẹ Lẹ́kì, ká mọ̀ dákọ yín àti lè mọ̀ drag ẹni ẹlẹ́ni. Ẹ sì jà dákẹ́ ná, kó mọ rókì lọ́kàn yín tẹ́ ẹ ṣèpàdé lọ́jọ́ Monday, kó mọ rókì lọ́kàn yín. Ẹ tún fẹ́ fi Muyideen gbá game. Ẹ fẹ́ fi Muyideen mọ́ gbá game. Kí ló dé? Tó bá tiẹ̀ jẹ́ wípé bóyá ẹ̀yin yìí pé ẹ̀ kì í ṣalábòsí lẹ́yìn tẹ́ ẹ ṣèpàdé ni, ẹ mọ́ra yín o, torí mo ṣetán láti dákọ ẹnikẹ́ni o. Tí ì bá ṣe pé bóyá ẹ fẹ́ ya alábòsí, ọ̀rọ̀ tó wà lẹ́yìn ẹ dúró ní dúró pé lẹ́yìn gbogbo àwọn mùsùlùmí kọ́ o, ẹ jọ̀ọ́, ẹ má ṣì mí gbọ́ o. Àwọn team tí wọ́n ṣàbòsí ni mò ń bá wí o. Ṣe bọ́rọ̀ tó wà lẹ́ẹ̀ ló yẹ kẹ́ wá pé à báwo la ṣe kí ló máa ṣẹlẹ̀, báwo làlàáfíà ṣe máa jọba, kí la lè ṣe? Ṣe bá a rí lára àwọn mùsùlùmí òdodo, àwọn èèyàn yín tọ́lọ́run Elédùmarè tó ti ṣe kíni, tí ó máa bá wa wà pẹ̀lú wọn títí ayérayé àìnípẹ̀kun, tẹ́ pé wọ́n ti gbé ìgbésẹ̀ pé kó lè dáa. Ẹlòmíì tí ó ti ṣe, ó ti sọ̀rọ̀ lórí rédíò, ó ti sọ̀rọ̀ fún Pastor Gabriel. Ẹlòmíì gan pé lẹ́wọ̀n alàgbà nǹkan kan, ẹlòmíì gan ṣàdúrà fún lórí afẹ́fẹ́. Àwọn èèyàn ṣe ṣóò lóríṣiríṣi. A rí àwọn èèyàn tán ti sọ̀rọ̀. Àwọn eléyìí wà, wọn ò ní sọ̀rọ̀, wọn á pretend ni. Wọ́n wá ń ṣojú ayé. Àwọn sàkámàǹjẹ wọ́n ṣojú ayé, àwọn aláàjì ìsọnù wọ́n ṣojú ayé. Ẹ wá ń ṣàbùsí, ẹ wá ń ṣèpàdé. Gbogbo ìpàdé tẹ́ ẹ ṣe, òkú tẹ́ ẹ ṣe, ẹsẹ̀ rí o padà yọ ọ̀tà. Ṣé ilé ayé tá a wà yìí? Wo ìwọ tó send ẹ yóò dáa fún ọ. Ó ti ní ìfowókọ̀ bọ̀ láti rí àríyá of it. I will not mention your name because you know I don't disclose the source of my information. You are free. Thank you so much and God bless you for this vital information. I do really appreciate it from the bottom of my heart. Thank you. Ah, oga oga gaga oga, ah, Naija with àbòsí. Hey! Naija with àbòsí, Naija with àbòsí. Ẹ dákun, torí ìtọ́lọ́, ẹ bá yànda Oríyọmí Hamzat. Ẹ mọ ẹ kó tí ẹni dáhùn ṣẹ́ni ẹlẹ́ni tó yẹ pé lẹ́nu ọjọ́ mẹ́ta wọ́n ti fà á, wọ́n fa Oríyọmí Hamzat ju I better pass my landlord generator lọ. Ẹni ẹlẹ́ni ṣé kò wá ní yọwọ́ ẹ̀? Ṣé àwọn pé mo sọ̀rọ̀ kan, mo ní àlóríyọmí Hamzat sẹ́, mo ní kò ní dá sọ̀rọ̀ Muyideen, mo ló ti yọ owó ẹ̀. Mo ní tó bá tiẹ̀ pé ó fẹ́ dá sí tẹ́lẹ̀, mo ló ti yọ owó ẹ̀, because kò possible kébi ó máa pa Muyideen kó wá sọ pé lánàá wọ́n wá àwọn tó lọ bá àwọn ló wá omi mo róúnjẹ fún kóde ebi ń pa. Ó ní ó lóun kàn, ó ní "I'm working with empty pocket," ebi ń pa àwọn báyìí, owó lòun nídìí báyìí. Mo sọ Oríyọmí Hamzat, mo níbi bẹ́ẹ̀ kọ́, bí kọ́mọ̀tàn ó bá kò bó ṣe 200,000 lọ́wọ́ ṣó tó ṣe, mo lá fún pé kó fi jẹun. Oríyọmí, mo ló ti yọ ọwọ́ yẹn. Tó bá tiẹ̀ fẹ́ dá sí tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo ní Oríyọmí ti yọ ọwọ́ ẹ̀, ó ti yọ ọwọ́ ẹ̀ kúrò ń bẹ̀. I trust him. Mo sọ fún yín, mo ní kẹ́ forgive Oríyọmí. He wept like a baby yesterday. Kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe. Tó bá yẹ kó bá ní nǹkan kan tó ṣe tó bí wàá nú, ẹ jẹ́ ká forgive it. Let's forgive him and let's forget about it. Ó sun ẹkún lánàá. I really pity him. Ẹkún gidi ni Oríyọmí Hamzat sun kéèyàn live lórí live show, lórí live show. Ó sunkún gidi, was crying pé wáá, kí ló dé? Ṣẹ́kùn àbò ní kí là ń sọ yìí ni? Oríṣiríṣi ẹkún ló wà wà láìta. Èmi náà dẹ̀ ní àbòlíkí o, mò ń bọ̀. Ṣèbélé lábòlíkí Naija, this is àbòlíkí náà. Kéèyàn wá múrú àbòlíkí Kó wá kọ́ sí gbogbo ojú báyìí, ṣe pé yóò mọ tá. Ṣe rí ẹ̀yin èèyàn yìí tẹ̀ wà ní comment section, wọ́n ní Ìyálájé, wọ́n ní mi ìwò dáadáa. Ẹnìkan pè lánàá, ó ní mo ní mi ò wo, mo ní mi ò rò bẹ́ẹ̀, Ọlọ́run adáríjì. Ó ní kí n padà lọ wò. Ọlọ́run, mo padà lọ wò lóòótọ́, mo rí pé ó ń dán, mo rí trace. Ah, ẹ wò ló ẹ̀yin èèyàn, báwo lẹ ṣe máa ń wo show náà? Àwọn èèyàn wo show yẹn, wọ́n dẹ̀ analyze ẹ̀. Ìgbà tó ń sọ lórí show náà, padà ṣe show lálẹ́ àná, mo wá ní à, mo ní kò possible dà kó jẹ́ pé àbò ní kí ni ó wà ní ojú Muyideen tó. Wọ́n ní ẹ lọ padà lọ wò mí ilé. Ìgbà tí mo rí gan mi, mo wá ní wọ́n lóhùn, báwo làwọn èèyàn ṣe wò ó fíní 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 báyìí? Àwọn èèyàn ń wo nǹkan o. Rita Ọ̀para, God bless you, my sister, long time. Àwọn èèyàn ń wo nǹkan o. Ah, mo respect ẹ wò, mo respect ẹ̀yin èèyàn wa. Ah, so the next ala, ìgbà wo ni hajj náà? Ẹ jọ̀ọ́, ká lè máa mọ àwa tá a bá máa sin Muyideen dé Mecca, dé airport. Then ẹni láti gbọ́dọ̀ ṣe pé mi ò mọ orin. Royal Majesty Olúṣọlá, God bless you. Mi ò mọ orin tó máa fi ń sìyàn lọ sí tó máa ń lọ sí hajj. Ẹni láti kọ́ mi, ẹjọ́ yìí tẹ́ jẹ́ tèmi, tẹ́ jẹ́ mùsùlùmí òdodo ń bì, mo máa ní ìdàwọn orin yẹn, because èmi tèmi, bí èèyàn bá ń ṣoríire, inú èmi máa ń dùn sí. Tó bá ń lọ hajj, tó bá announce ẹ̀, àwa máa kọrin, a máa ṣe show, a máa ṣe show fún. Wọ́n ní need ₦5 million. Ẹ̀hẹ̀, a máa ṣe show fún. Then no plan tó wà nílẹ̀ yìí, á jẹ́ Ọlọ́run jẹ̀dọ̀ lọ. Ẹ ṣọ́ra yín o. Ṣé next year ní hajj? Ẹ ṣèjà oṣù kelòó ni? Torí tí alájà ajá Ọlọ́run jẹ̀dá lọ yìí gangan lẹ máa kọ́ mi lórin. Ẹ tí mọ nǹkan kan. Ẹ̀dẹ̀ ẹ̀jọ̀, mo máa nídìí kò yà irọ́ ná, kò sí àwọn nǹkan tẹ́ bá mọ̀ pé mo bá máa need, but mo need orin. Then mo lè wé, mo lè ṣe àwọn mo lè wé gèlè irú something like this. Kì í ṣe pé mo fi bẹ̀sìn kankan jẹ́, àti Christian àti Muslim ló máa ń wọ̀. Hajj 2024, ẹ jẹ́ ẹnìkan kọ hajj. Ìgbà wo ni hajj? Ṣé 2024 ti lọ báyìí ni? Sunday 16 of this month. Ah, eléyìí tí next year ló máa lọ, tí next year ló máa lọ. Ó dẹ̀ ṣe pé later lọ ìmúra, but tí next year ló máa lọ. Wọ́n ní Ìyá Aládé tó ń pò Adéníyì Michael Ṣẹ́gun, wọ́n ní Ìyá Aládé tó ń pò àbóríkì Ọ̀yọ́ àìsàn àràfà oníbòdìjà. Ọ̀ọ́, báwo ló ṣe máa ń ṣe báyìí? Ìjáàb, mo lè lo ìjáàb ẹ, mo lè lo, no, ìjáàb kọ́, mi ò lè lo ìjáàb. Mi fẹ́ kí àwọn, mi fẹ́ disrespect ẹ̀sìn. Èyí tó jẹ́ general one ni mo fẹ́ lò. Ìjáàb, no, mi lè lo ìjáàb, kò dáa, mi lè lo ìjáàb. I can do something like this. Mo lè lo scarf, ìyẹn wà okay. Christian and Muslim. Orin kọ́ ni music ajia, ẹ máa kọ́ mi, mo lè lò. Then mo ní kaftan, mo máa ń wọ àwọn aṣọ, at least mo èmi máa ń like aṣọ tó bá gùn tó máa ń balẹ̀ yẹn. Mo máa ń like, èmi náà máa ń wọ̀ lọ sí church. Mo lè wọ kaftan, no problem, I can do that. So it's going to get eyín Mecca. Oh my God, that is low. Aunty Bola Muibiye Kings. Oh, that's true. Don't fun fun. Oh, don't go. Now 25 we will go. Yes, Mommy Feyikemi Ọlábọ̀dé. Okay, wọ́n ní ọdún yìí ti lọ. Ó máa lọ ní next year. Ẹ jọ̀ọ́, ẹ̀yin aláàjì, ẹ jẹ́ ká fi àsìkò ìpolówó ọjà tí ẹ sanwó fún, ẹ jẹ́ ká fi àsìkò yìí ká fi bẹ̀ ẹ̀yin tí ẹ sọ wípé ẹ fẹ́ mú ọ̀gbẹ́ni Muideen tẹ́ fẹ́ bá wa rán lọ sí hajj, wípé ẹ dákun nítorí tọ́lọ́, tó bá dé hajj, ẹ bá wa rántí kẹ́ ẹ bá wa fún wọn ní permanent la fẹ́. Ẹ jọ̀ọ́, for real, for real, I want permanent teeth for Muideen. Ṣẹ́rí tó ń yọ yẹn, mi ò like ẹ. Ẹ jọ̀ọ́, èyí tá a bá anybody tó bá máa ṣe fún ẹ, kó má ra eyín fún mọ́. Ṣe wọ́n máa ń ṣe permanent one? Ẹ jẹ́ tá a bá máa ṣoore fún, ẹ jẹ́ ká ṣoore fún kó jẹ́ permanent oore. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe eyín fún, eyín permanent, eyín yẹn ó need it for real. Àfẹ́ tó máa yọ yẹn mọ́. Ẹ bá wa ṣe eyín gidi fún, ìyẹn da. Ẹ bá wa ṣe eyín gidi fún. Then ẹ̀yin team tẹ kóra yín jọ, ẹ̀yin team aláàjì, ẹ̀yin ẹ mọra yín, set of tẹ fẹ́ fi gbá game, tẹ fẹ́ fi Muyideen gbá game, tẹ fẹ́ fi ṣe ìjà, ẹ fẹ́ fi gbá game pé ìjà Christian and Muslim, tẹ fẹ́ máa pé burúkutu, tẹ fẹ́ máa pé burúkutu yẹn, ẹ̀yin tẹ ń péré tó ẹ̀yin yẹn, ok, ẹ mọra yín. So ẹ bá wa ṣe yín fún, ẹ bá wa sọ fún alájà Lẹ́kí, àdákọ alájà Lẹ́kí tó máa finance Àbẹ̀fẹ́ TJ Alpha. So ẹ bá wa, kò tí ì wà too late, báwo lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí? Ẹ bá wa sọ fàlàjà, wọ́n máa bá wa ṣe yín fún n tá a fẹ́. Ẹ bá wa ṣe yín fún Muyideen. Bóyá ẹ lè má ṣe yín, ẹ lè má sọ yín yẹn mọ́ ìpàdé tẹ́ ẹ ṣe. So ẹ ṣe mọ́mí Christiana Adénìkẹ́ Ọláríbigbé, bọ́ọ̀lù ẹ ṣe máa ń sọ̀rọ̀ báyìí? Ẹ wò, Royal Majesty wà láàrin wa. Royal Majesty Olúṣọlá Ọmọọlá ọ̀rẹ́, God bless you, Royal Majesty. Ẹ jọ̀ọ́, bá wa sọ fáwọn yẹn náà. Tẹ́ bá mọ àwọn kákọ́sì pé burúbutu pé rúbutu Precious, tẹ́ bá mọ ọlá ọlá adé, ẹ bá wa sọ fáwọn yẹn. A nídìí eyín, permanent eyín fún. Then lẹ́yìn eyín yẹn, ṣe rí live pé à ń mu nǹkan yẹn, ṣe rí tẹ́ bá wo Muyideen dáadáa, ṣe rí nígbà tí Muyideen ò tí ì padà sínú àwọn ìwà, ṣe wọ́n sọ pé wọ́n ti ṣe òun lẹ́gbàá kan, òun ti ń ṣe nǹkan tó wù ó ti free nǹkan kan. Tẹ́ bá gbọ́nu voice note yẹn, ẹ tẹ́ bá wo skin Muyideen gbà náà, tẹ́ bá wojú ẹ, ẹ mọ̀ pé ojú ẹ̀ gún régé, skin ẹ̀ yọ, ó ṣe dáadáa. So ìgbà tó ti wá bẹ̀rẹ̀ sí ní padà sí ẹsẹ̀ àárọ̀ yẹn, ẹ rí wípé ojú ó ti wá ṣáláwọ̀, ó ti ń ṣáláwọ̀ kéèyàn máa mú kan tó rẹ́nìkan pè mí. Mo sọ fún yín pé ẹnìkan pè mí, bàbá kan pè mí látẹ̀gbẹ́dá, ó ń sọ fún ibi tó pé mo ní ó mu formula. Èmi mọ̀ tí ń jẹ́ formula. Ó ń darúpọ̀ pé òun ló máa ń wá sáré jí mu láàárọ̀ kùtùkùtù, pé tó bá mú tán ló lè dé ṣọ́ọ̀bù kó lè mọ̀ ṣìwàwù, kó mọ̀ ṣe kinní kan, pé ó kinní kan jẹ́ formula. Bàbá, tẹ́ bá gbọ́ mi, ẹjọ́ tó ẹ pé nìyẹn bá padà wo show yìí, ẹ comment síbẹ̀, kẹ́ ẹ bá mi dárúkọ bí àdírẹ́sì ibi tẹ́ ẹ sọ pé wọ́n ti mọ́ mu formula yẹn. Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá padà rí, ó sọ fún mi báwo ni àwọn tẹgbẹ́dá làwọn sọ̀rọ̀ yìí pé kí n dá wọ́n tẹ̀ ní mọ́ record àwọn ìyálájẹ́, ẹ record kẹ́ ẹ play ẹ̀. Mo ní rárá, èmi ì record èèyàn báwọn náà à nídìí. Mo ní ẹ má worry, ṣùgbọ́n tẹ́ni yẹn bá rí, kẹ́ ẹ bá wo show yìí, ẹ comment under, ẹ fún wa ládírẹ́sì ibẹ̀. Wọ́n dárúkọ ibi tó ti mọ́ mu, wọ́n ní formula ní mọ́ mu láàárọ̀ kùtù. Wọ́n tó bá ti wá mú báyìí, òun lè fi tó bá padà pé wọ́n sọ pé gbẹ́nìkan létí, ó ṣe kinní kan oríṣiríṣi, pé àwọn tó ń faṣọ, ó faṣọ mọ́ wọn bàbá kan lára wọn, làwọn kan tiẹ̀ fún lépè àbí nǹkan, wọ́n faṣọ mọ́ lára, ó ṣe gbá kan, wọ́n ló máa ń jí mu formula dé. Ẹ̀yin team ají tẹ fẹ́ràn bọ̀dà Muyideen, team Muyideen, ẹ jọ̀ọ́, yàtọ̀ sí yín, àwọn formula yẹn, ẹ dákun nítorí ìtọ́lọ́run. Ṣe rí àdúrà, àdúrà kò sí nǹkan tàdúrà ò lè ṣe. Ẹ gbà mọ́ ẹ sọ fún yín, àdúrà kò sí nǹkan tàdúrà ò lè ṣe. Ọlọ́run kan náà là ń sìn. Ẹ bá wa gbóhùn àdúrà sókè náà. Ọ̀rọ̀ kéèyàn mú formula kọ́lọ́run bá wa gbà á nínú ayé ẹ̀. Iṣẹ́ pọ̀ tẹ́ ẹ bá wa ṣe bí ó kù sínú. Ẹlẹ́ẹ̀kejì, kì í jáwọ́nú bàbá Ìjẹ̀bú. Ah, wọ́n lọ́hùn, báwo la ṣe wá fẹ́ ṣe ọ̀rọ̀ Muyideen sí báyìí? Bọ̀dà Muyideen, wọ́n tún rí ọ níjà àrùn tó lọ ń ta bàbá, tó tún lọ ń wo, tó lọ ń ta bàbá Ìjẹ̀bú. Ọjọ́ tó lọ ń kọ́ ló ta ọ lọ wò bóyá o jẹ àbó jẹ, ò sì jẹ. Torí tó bá jẹ, ó yẹ kẹ́rin ó wà lójú rẹ̀, ó rẹ́rìn. Ó ṣáà ń sọ wípé ẹ ó tiẹ̀ pòwe kan gbẹ̀ náà wípé kán fò àbí nǹkan tó bá ṣe kíní kan, kán bá ti ṣe kíní kan, kán fò ọ̀rọ̀ ọjọ́ ọ̀rọ̀ tí ah ní bàbá Ìjẹ̀bú. Dákun, Muyideen ni ọ̀rọ̀ bàbá Ìjẹ̀bú yìí, báwo lèèyàn ṣe rí ọ̀rọ̀ tẹ́tẹ́ lé ayé yìí? Ọlọ́run, ogun ogun ni ogun tẹ́tẹ́ o, ogun ni ogun tẹ́tẹ́ o. Àdúrà pàtàkì ni o. Kí gbogbo abiyamọ ayé, ẹ wò, ẹ mọ̀ wo Muyideen ràn, ẹ jẹ́ á gbàdúrà fún un. I'm telling you, ọ̀rọ̀ rẹ̀ kò jọ mọ́, kì í sọ̀rọ̀ èpè. Ó yẹ kí ẹ kọ́mọ tó yẹ wá tó ẹni tó bá tún sọ̀rọ̀ òdì sínú ayé ẹ̀, ó tún dákún ṣòro ẹ̀ ni. Kí Muyideen tún mọ̀ ta tẹ́tẹ́ mọ́ tara rẹ̀. Ìgbà tó ń dẹ̀, oh, Bọ́lá Muibi Ekin, thanks for the stars. Ẹ tó bá ti fún mi stars kan ní ìmọ̀ kí ni mo dákọ rẹ̀. Ẹ ṣeun jàre, you are appreciated, ma. Ṣé ẹ get kan tí mo sọ fún yín? Irú bàbá Ìjẹ̀bú tó lọ ń ta yẹn, òun ló run ṣọ́ọ̀bù ẹ̀, òun ló run igbá bàbá Ìjẹ̀bú. Wọn ló yẹ kóye tó bá ti tà, wọ́n ló mú lọ sọ́dọ̀ bàbá Ìjẹ̀bú. Wọ́n blame pásítọ̀, wọ́n ní pásítọ̀ ò gbéwèé ilẹ̀ lé lọ́wọ́. Ẹnikẹ́ni tó bá ti wà addicted, tó yẹ pé ó bá ti ń ta tẹ́tẹ́, ṣẹ́yìn ò mọ̀ wípé ẹlòmíì wà bó lo gold aago báyìí, kò ní mọ value aago yẹn, á dẹ̀ fi ta tẹ́tẹ́. I'm telling you, ẹlòmíì wàláì, ó lè fi ọmọge ẹ̀, ó lè fi dógò kó sáré ní òfẹ́ lọ mówó wá níbi tó máa ti ta tẹ́tẹ́. Tẹ́tẹ́ dàbí ogun ni, ogun àgbàná.
Wàá jẹ 3,000, ṣùgbọ́n kò tó. Ẹlòmíì ò dẹ̀ ní luck kí ẹlòmíì tó jẹ 3,000 padà. Ìjọ tẹlòmíì ti ń ta tó ti ń ta, wàhálà, ẹlòmíì ò kò jẹ rí, kò jẹ rí, ẹlòmíì ò jẹ rí. Ọlọ́run, kò ní two direct rí, kò ní two sure, kò ní three direct. Hello.
Hello, hello, sister mi.
Yes ma, yes sir, ẹ káàárọ̀ sir.
Ẹ mà ká san o, ẹ jọ̀ọ́, ẹ má bínú, mi ò mọ tá à ń tẹ wà lọ́hùn yẹn, àtàwọn mo ti ń pè yín.
Yeah, orí show ni mo wà o.
Ah,
Bóyá kẹ́ pè mí padà.
Mi ò kí ń ráyè pè wọlé ní show yìí, ẹ jọ̀ọ́.
Ẹ ṣé wá fẹ́ sọ̀rọ̀ báyìí? Orí show ni mo wà. Ṣé ẹ fẹ́ sọ̀rọ̀ lórí show?
Ṣé ní
Hello sir, hello daddy wa, hello sir, hello sir, mo ń gbọ́ yín o.
Mo ní ṣé nípa issue Muyideen lẹ́ sọ̀rọ̀ lé lórí?
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ̀hẹ́n, òun náà mo ṣe pè yín, show tẹ ṣe ní àná àbí àárọ̀ ìkọ́ ni mo gbọ́ ni mo fi ń pè yín.
Ah, God bless you, ẹ rì sásìkò sir.
Ṣé mo tó Ẹ̀hẹ́n, ṣe rí, ẹjọ́, Ọlọ́run á tún ilé àtọ̀nà wa ṣe, orúkọ àwọn ò ní bàjẹ́.
Àmín.
Tó bá fún Muyideen ní owó kankan, wọ́n á ní wọ́n shut up ẹnu ẹ̀ ni, wọ́n á ní wọ́n fowó di lẹ́nu ni.
Bẹ́ẹ̀ ni.
Àǹdẹ̀ ṣe rí wà tó wù yẹn, ó ti kún ọwọ́ àwọn ọmọ Yorùbá jù. Ìwọ̀n jíde ìlú tí mo wà yìí, ẹni tó bá ṣe wọ́n lóore ní ọ̀tá wọn. Àwọn tó dá owó papọ̀, ó yẹ kán pe meeting, kán jọ ṣe meeting lórí ọ̀rọ̀ ilé yẹn. Ó yẹ kán ta ilé yẹn, kán ta gbogbo nǹkan tó ṣe fún ọ̀, kán fi sílẹ̀. Ẹni tó bá ní problem míì tó máa mú orí kán fún nílé yẹn, kó padà sí ẹsẹ̀ àárọ̀ ẹ̀. Tó bá ti ń ṣe bẹ́ẹ̀ fúnra wa, ìgbà ẹ̀dá máa mọ̀ lọ́rọ̀ pé wọn kì í fi san oore.
Ah, uncle, ìdájọ́ yín yẹn wá lè, ẹ ti bínú jù.
Mi náà èmi ò ń sọ̀rọ̀, èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, mo mọ nǹkan tí mo ṣe fáwọn èèyàn, mo mọ nǹkan tó fi ń sọ fún mi. I know what I'm saying. Tá a bá ń dájú ara wa, ṣé ẹni tó wúrú wà yẹn, ṣé kò dájú ni? Kò bínú ni? Tọ́lá ò bá kó sínú máyì tó interview ẹ̀ ń kọ́.
Ah, ó ga o. Ẹ ṣé sà.
Ẹ dẹ̀ sọ fún Àgbàlá Gabriel náà, àwọn tó bá máa kọ́lé fún, kó jẹ́ àwọn arúgbó tí wọ́n lè sapá nǹkan mọ́. Àwa tá a jẹ́ ọ̀dọ́ tó bá ní problem, iṣẹ́ ni problem èèyàn. Téèyàn bá ti níṣẹ́ lọ́wọ́, èèyàn wà òkè. Ọlọ́run bá ló ń kọ́lé fún ẹ̀dá. Àwọn ìyá tó ti dàgbà, tó ti bá ìrìnàjò ayé wọn débi pé kò ságbára mọ́ yẹn, tó máa kọ́lé fún wọn, lè kọ́lé fún wọn. But àwọn tó bá jẹ́ youth, iṣẹ́ ni priority wọn. Ó jẹ́ nǹkan tí máa sọ sí màá o.
Ẹ ṣé sà o. Yes sir, thanks for your contribution.
Yes, sir.
Ẹ ṣé sà.
Ẹ ṣé.
Ah, uncle, ìbínú. Ẹ tún support Queen Zainab Àjọkẹ́, ẹ ń support wọn. Ṣé mummy Esther Adéyínká, love, I love your name. Ọ̀rẹ́ mi àwa kan bò ní. Ṣé rí pé uncle ìbínú jù? Àbáyọ̀mí Yusuf, ẹ̀yin náà support. Wọ́n bínú jù, ìdájọ́ wọn lè. Ah, ilé Muyideen òní, ẹ wo, to your information, uncle tó pè yẹn, for your information, another house is coming from àwọn group wa, àwọn group àwọn daddy wa kan. Another house is coming. Ẹ wò mí, mo béèrè, mo sọ̀rọ̀ kan lánàá, ó dàbí pé bóyá ìyálájẹ́ ẹ ọkùnrin tó jẹ́ onílù Wàsíù, ọdún mélòó, ìyẹn bàbá Àyànlọ́wọ́, ọdún mélòó ló lò lẹ́yìn Wàsíù tó lóun ò rí nǹkan kan? Ọdún mélòó ni Muyideen lò? Muyideen ò lu ọjọ́ kan lọ́dọ̀ Àgbàlá tó ti gbalé. Kọ́lọ́hún ó ṣàánú. Ẹ jẹ́, ṣé mo ti lock fóònù? Ń bọ̀ o. Ẹ jẹ́ n gbé call ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi, ní sùúrù o, jẹ́ unlock fóònù náà. Hello ìyá, bó o níṣẹ́ ẹ wà?
Dáadáa ni. Ìyálájé, ẹjọ ẹkọ Ẹni kọ́ máa ta lẹ́yìn ẹ.
Yes, ma.
Wọ́n ti pè mí náà send 20,000, account number yín dẹ̀ ni mo máa lò ti Naija.
Ẹ ṣé jàre.
Tó bá ta lẹ́yìn, kó lè bá mi send 20,000 mi sí account number yín. Ẹjọ, ẹjọ, nítorí tẹ́ mọ̀ pé àwọn Muslim fẹ́ kọ́lé títí wọn.
Ẹ jọ, ṣé 20,000 lẹ́dáńgbà tá a fẹ́ kọ́lé yẹn?
Ẹ lèmi dá fún Muyideen.
So ẹ wá fẹ́, mo rántí, so ẹ wá fẹ́ gba 20,000 yẹn padà tí wọ́n bá ti wá ta ilé yẹn.
Ẹ ò ṣe mọ̀ pé àwọn Muslim fẹ́ kọ́ títí wọn, wọ́n ti fẹ́ kọ́ títí wọn fún un. Ṣé ó ti yé yín? Bọ̀dá tọ́lẹ̀ pé sí pé ọmọ ẹ̀ àwọn láti bọ̀dá yẹn, nǹkan tó sọ gan-an kọ́ láti ta ilé yẹn kémi lè gba 20,000 mi.
Màá pẹ́ mọ̀ kí mi ò ní account ní Naija, màá lo account yín.
Account èmi lẹ fẹ́ lò. Ṣé ń gbọ́, ẹ̀yàn ọmọ Nàìjíríà?
No, mo l'account number yín, ìyá alájẹ. Màá send ẹ̀ sí kọ́ lè bá mi send 20,000 mi, kọ́ bá mi send ẹ̀ sí ibẹ̀ yẹn. Dẹ̀ ìpàdé àdúrà tó lọ́ fẹ́ ṣe fún tó ń lọ Mẹ́kà, àwọn àbọ̀dé Mẹ́kà, màá send fídíò ẹ̀ sí yín torí wọ́n ti jókòó tí wọ́n ń lọ ṣàdúrà.
Ok, tí ẹ ṣe jàre. Ṣe rí pé alájà ọlọ́njẹ̀dá lọ, wọn ò fẹ́ kọ́ mi lórin. Màá get orin yẹn nínú fídíò tẹ́ fẹ́ send yẹn.
Ah, mo yẹ máa rí àwọn orin tí wọ́n kọ síbẹ̀, ẹ ráwọn èèyàn tó jókòó tí wọ́n bí àdúrà tí wọ́n ṣe fún ìníyà alájẹ.
Ẹ ṣé jàre.
Ẹjọ́, ẹ jẹ́ mo wà lára àwọn tó support, ẹ jẹ́ kí wọ́n ta lé yẹn nítorí 20,000 mi ó wà very important. Tí bá fún èèyàn kan, màá dẹ̀ sọ èèyàn tẹ́ máa bá mi fún tó máa tí bá fún èèyàn kan, ẹ̀rí àdúrà tó máa ṣe fún mi, màá tún send fídíò àdúrà yẹn sí mi, ẹni ẹ̀rẹ́ máa mú Wọn ò ní Wọn ò ní pàpà wá tún mi láṣìírí lórí social media.
Bàbá kẹfà ṣe gbọ́ ẹ gbọ́ kọ́là sọnù.
Wọn ò tiẹ̀ ní mo lè ṣe, wọn ò ní, ó dẹ̀ dá mi lójú.
Ẹ wá máa lọ.
Wọn ò ní fi abóníkí, wọn ò ní fi abóníkí pajú, wọn ò ní fi wá sunkún fún mi. Ẹ̀rí àdúrà tó máa ṣe.
Glorious Covenant.
Wọn ò ní.
Ẹ máa lọ, ẹ ṣé, ẹ máa lọ.
Ọmọ mi gba owó mi o.
Ọ̀rẹ́ Mo ní kẹ́ ẹ wá máa lọ, ọ̀rẹ́ mi mọ̀ lọ.
Wà lọ́wọ́ mi.
Ọ̀rẹ́ mi.
Account number yín ni mo ti send sí wọn.
Ẹ aráàlú èbó ń gbowó padà, á ti gbọ́. Ẹ fọ̀rẹ́ mi lẹ́jọ́ mọ́ lọ. Ah, obìnrin màmá kan bá mi sọ̀rọ̀, ó send voice note lónìí. Ìdá ó dẹ̀ pé ìdájí ni mò ń gbọ́. Ah, ṣé mo tiẹ̀ lè rí voice note màmá yẹn náà o? Màmá yẹn sọ̀rọ̀ nípa Muyideen. Mo ti gbàgbé mi, èrò voice note ti pọ̀ jù, ó dẹ̀ kí n play ẹ̀. Ó sọ iṣẹ́ tí Muyideen ṣe.
Ẹ káàárọ̀ ma o.
Hello ma, ẹ káàárọ̀ ma.
Ṣé dáadáa ní gbára lé nǹkan ma?
Adúpẹ́ ma, God bless you ma.
Ẹ ṣe, Ọlọ́run àtúntì yín náà ṣe.
Àmín ma.
Ṣe rọrọ̀ Muyideen, èmi dáwó, mo dẹ̀ mo ti ní ká ọmọ yẹn, mo ti pè é sí pé kó máa send receipt tèmi, ò gbówó tèmi padà.
Ẹ ṣe jàre.
Ṣùgbọ́n ìgbà kọ́ má tàlẹ́ ṣe láwọn mùsùlùmí tó péjọ, ṣé àwọn mùsùlùmí alábòsí ni wà.
Ẹ nice. Gbogbo èèyàn kan yóò, ẹ má sọ pé gbogbo àwọn mùsùlùmí, àwọn kan ni o.
Àwọn ọkọ̀ òun mo ṣe àbí irú mùsùlùmí tèmi 100,000 mi dábìí tí ní kọ́ mọ́ send receipt ẹ̀sìn tí wọn ò ní gbowó yẹn padà tó bá talé. Wọ́n fẹ́
Mùsùlùmí, ok, ẹ ní sùúrù, Muslim lẹ́yìn, ṣé ẹ gbọ́n mà? Muslim ní yín, ẹ dẹ̀ ní 100,000 nínú ilé Muyideen.
Nílé Muyideen, 100,000.
Mùsùlùmí ni, God bless you, ma.
Receipt sẹ́yìn ń sìn kódà sẹ́yìn ságbàlá Gabriel, èmi fún láyé lọ́rùn, ṣùgbọ́n ẹlẹ́dẹ̀ ni ṣẹ̀rí ẹlẹ́dẹ̀ tó bá mú lọ sínú, tó bá wọ̀, tó bá gbé sórí bẹ́ẹ̀dì, ajábọ́.
Ah.
Ẹ jẹ́ káwọn mùsùlùmí, àwọn mùsùlùmí wọ́n ṣàbòsí láàrin ara wa náà. Wọ́n sọ pé àwọn náà ṣe mùsùlùmí, àwọn tá à ń kí wákàtí 5, àwọn tó yẹ pé nǹkan tí òun ló wà lọ́wọ́ wọn, àwọn ọlọ́mọ àrí tó máa ṣerú tó fẹ́ ṣe fún Muyideen yìí, ọ̀tẹ̀ ni. Ẹ jẹ́ kó fọ̀tẹ̀ ṣe, ọ̀tẹ̀ máa ń tẹ̀yàn ni. Mo ti sọ fún kanu wọn lánàá tó bù mí nígbà tí Muyideen tó lọ forí pajú àbólíkì Nàìjíríà tó ń sunkún. Mo ti sọ fún bàbá Sùwé, oní drama ni. The guy is doing drama, kàmá ló ń fúnra rẹ̀.
Ah, ẹ̀rí olúwa pọ̀, wọ́n ní even me 100,000, I go collect am o. Ah, ah, ẹ ní sùúrù.
Wàláì bí láìláì, nǹkan tó ń bá ti ṣe fún èmi ṣe ni.
Ẹ ṣé mọ́mì, God bless you, ma.
Ayé mọ̀, ìyálájé.
Ma.
To be honest with you, ẹ jẹ́ kó ṣe, wọn lè dá nǹkan kan ṣe fún Muyideen kó má padà dọmọ lẹ́lẹ̀. Wàláì bí láìláì, mo fi wákàtí 5 tí mi kí búra sí. Ṣe rí nǹkan tó jẹ́ kó mú Muyideen lọ ṣe ni pé àrùn mẹ́ta ló wà lára ẹ̀. Ó ń dọ́kọ, ó ń jalè, ó ń purọ́.
Ah, ó dọ́kọ̀, ọkùnrin ni Muyideen.
Ẹ ó méjèèjì ló ń gbọ́, mẹ́tẹ̀ẹ̀ta ló wà lára ní ọlọ́mọ fi ń kọ́ni fáwọn obìnrin mi mọ́tọ́kùnrin. Ṣe rí, ó ti gbèpè lẹ́nu Ṣé ìrẹ́ àwọn ẹbí ẹ̀kọ́ máa support ẹ̀ sẹ́yìn kọ́ wá fẹ́ mú mọ́ra kò ó ṣe àwọn wọ́n ti àwọn tó wà nù nílé máa ẹ̀gọ́ jẹ́ kí máa yẹn mi kọ̀ lásẹ̀tì láti dá wọn sọ̀rọ̀ torí pé mo àlọ́ọ̀bì ni mo ṣe dá sọ̀rọ̀, inú mi dùn.
Ó ń dáya.
Mo ti ẹ̀ pẹ́ pé máa pè yín pé mi fẹ́ kẹ́ ṣe irú ṣọ́ọ̀bà kẹjẹ́ ká kọ́ máa yẹn ní ìdí gbogbo àwọn tó wà láyìíká ẹ̀yàn ọ̀tá ló pọ̀ jọ̀ rẹ lọ. Tó àwọn kìnnìkìnnì kí màmá ẹ̀kọ́ ṣe òun lè ṣe àtàwọn ọmọ òun àtìyàwó òun, kó wà very very careful, extra careful. Ṣe ní nǹkan bá rí báyìí, èèyàn gbọ́dọ̀ wà careful. Èmi tí mo gbà lé lamẹ́ríkà tí mo kó wọ̀ síbi àwọn tí mo gbà sínú ilé gan lọ́ba tara wọn jẹ́ kọ́lọ̀ tó wà sọ pé àwọn náà wà dá lé ni wọ́n padà dẹni lẹ́lẹ̀ ni. Wọ́n tún padà wá tún wá sọ pé báwa wá ṣẹ́ wa fẹ́ ṣiṣẹ́ lọ́dọ̀ yìí ni. Ẹ jẹ́ kó ṣe kí màá kọ́ dùn orí ẹ, kó kú fàdúrà lórí ara ẹ̀ àtòrí àwọn ọmọ àtòrí ìyàwó tó rọ̀dà ọ̀tá ti pọ̀ jọ rẹ lọ. Ṣé báwọn mùsùlùmí àti pé méjì sí àwọn irú wáìsì ọ̀sán pé àwọn oṣè mùsùlùmí, àwọn tó ọmọ tó ń pèèyàn lẹ́lẹ́ṣẹ̀. Tani sẹ́kítìrì Ọlọ́run nu wa? Èmi tí mo kí wákàtí 5 tí mo ṣe dáadáa fáwọn lójoojúmọ́.
Tó fi pè mí lọ́lọ́ rẹ̀, èyí kan wá sọ pé èmi ò ṣe mùsùlùmí, mo support Muyideen. Muyideen sọ pé ìwọ tó bá support ẹ̀ gan, Ọlọ́run lè yọnu bónà sóore tó ṣe. My own contribution is 100,000. Dẹ̀ tí pọ́nmọ́ yẹn sì pé kó bá mi send receipt mi, kó lè send ẹ̀ sí Àgbàlá Gabriel. Èmi ò gbà padà o.
Ìyẹn tó bá ti torí pé tó àwọn tó sọ pé tó bá ta lé wọn láwọn fẹ́ gbà lọ́wọ́ Àgbàlá Gabriel, wọ́n ní tó bá ta lé yẹn, àwọn fẹ́ gbowó tàwọn padà.
Talé àtọ́ba talé, tọ́ba talé lóòótọ́, I'm going to collect my money.
Ah, ah. Owó tó fẹ́ gbà padà yẹn, wọ́n pé tó bá ta lé náà sọ.
100,000, gbé mi padà lọ́wọ́ ẹ̀.
Ẹ gbà á tó bá ti ta lé yẹn.
Àmì ẹ jọ, ẹ má jẹ́ kémi tí èmi ò mi fẹ́ go.
Ẹ mọ̀ lọ, ìyàwó, ẹ wá mọ̀ lọ, ẹ mọ̀ bínú tán, ẹ má tí ì change mind yín. Ẹ ṣé mà.
Mi sọ pé mi ti gbà ń sìn, but tó bá ti ta lé instantly, my 100,000 with my receipt tó fún, tó bá fún mi, mo lè spend 500,000 kí n lè gba 100,000 ẹ jáde lọ́wọ́ mi, kí n lè gbọ́ owó mi padà o.
Ah, ẹ má bínú mà.
Muslim lèmi o, mo ṣe Christian, mo dẹ̀ contribute. Gbogbo nǹkan tó yẹn ń ṣe tí mo rí pé nǹkan gidi lọmọkùnrin yẹn ń ṣe, kò sẹ́ni tí ò ń ṣàṣìṣe, ẹlẹ́ran ara ni wà náà.
Bẹ́ẹ̀ ni. Bára àwọn mùsùlùmí kan tó dúró tì í, tó tún ṣàdúrà fún pé tọ̀ kò sẹ́ni tó kọjá ìṣe pé wọ́n dúró tì í.
Àṣìṣe nìyẹn, kò sí àṣìṣe ò kọ́gbọ́n.
Bẹ́ẹ̀ ni, wọ́n dúró.
Tó bá ti tọ́ ṣùgbọ́n àṣẹ lọ́hùn ó dà ṣe gbogbo ìta tí ń sọ látàrí ṣàṣẹ lọ́hùn ni. Tàbá ti kí òun sì tàbá sọ pọ́nà ìdáríjì, Ọlọ́run tún ti dáríjì wa.
Of course, of course.
Kí ló ṣe fẹ́ kàn má gbélébù ni? Kí ló ṣe fún yín? Ìlara ní àǹtí.
Ìlara ni.
Lẹ́nu tẹ́mi bá sọ, ẹ lọ mú dání, ẹ lọ kọ́lẹ̀ kọ́rúkọ mi sí pé ìlara ni nǹkan tẹ́mi sọ yìí. Ààbò sí ti wà ń bẹ̀ láti gbà àìmọye Muslim ṣé àìmọ ẹ wò ó yìí wà títì èèyàn bí Muyideen yìí wà ní ojú ẹlẹgbẹ́ abẹ́ bíríìjì, ó wà ní Lẹ́kí tó jẹ́ pé
Kó yẹ kó lọ mú kó tún lọ mú mi.
Kó lọ mú wọn bẹ̀, kó tún ṣe kó wá wọn ọmọ orí ẹni bí táwọn bá wẹ̀ fún tó lè padà sórí ẹni ẹ̀, kó rọ lọ́mọ́kà, kó rọ lọ sí Amẹ́ríkà. Tàbá gun àtàlódó, tàbá lọ lọ́lọ́, ìwé ò ní yí padà.
Ẹ ṣé.
Ẹ̀fẹ́ lèmi láàyè, Ọlọ́run á gbàdúrà wa mà.
Ẹ ṣé mà, ẹ ṣé mà. Ẹ̀yin èèyàn, ẹ má bínú, ẹ má bínú. Ibi tọ́rọ̀ dé dúró, ẹ jẹ́ ká ní sùúrù. Ṣe rí kinní kan mo fẹ́ kẹ́ ẹ mọ̀ lórí ọ̀rọ̀ Muyideen? Ọlọ́run dẹ̀ wá try pẹ̀lú ẹ̀. Hello.
Ìyálájẹ, ẹ hello, Ìyálájẹ, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ mà, yes ma.
Yes sir.
Ẹ kúṣẹ́ náà.
Yes sir.
Ọlọ́run á máa gbà fún wa. Ọlọ́run
Àmín sà.
Ṣé rí ọ̀rọ̀ yìí, ó dùn mí pé Nàìjíríà àti wá sọ religion di competition. Èyí tó yẹ kí a mójútó, a ò mójútó. Kì í ṣe competition hajj ló yẹ kí wọ́n máa sọ yí pé bóyá ká máa propose fún nísìnyí. Kọ́sẹ̀ èmi náà wo fídíò tí màá yẹn tí ó ṣe ní àárọ̀ yìí. But ẹnu iṣẹ́ ni mo wà, mo forward ẹ̀ sí yín. Rehab ni bọ̀bọ̀ yìí need. Ó need a lot of orientation, counseling. Gbogbo ibi tí Àgbàlá tí wọ́n bá iṣẹ́ dé, ó yẹ kí wọ́n gbóyún rìn fún ni. Kì í ṣe hajj competition kan nìkan tá a wà after lórí ọ̀rọ̀ religion Nàìjíríà. Kí ló dédé ipa ṣe wá sọ religion di nǹkan tó ṣe pé ó ṣe kinní? Ibo ni àwọn àfáà wọ̀nyí, ibo ni àwọn wà nígbà tí gbogbo ọ̀rọ̀ ti ń dàrú látijọ́ sí? Where are they? Where are they?
Àsìkò táwọn máa ń gbá game ti dé, time wọn, wọ́n ti fẹ́ gbá game tiwọn nìyẹn.
Ṣé òkè ń sìn tó bá jẹ́ pọ́n bá tẹ̀ wá fẹ́ ṣe báyẹn, gbogbo àwọn tó bá jẹ́ mùsùlùmí ní ọ̀dọ̀ Àgbàlá kán lọ kó wọn gbà náà, kán má mú Muyideen nìkan.
Ah ah. Irú ẹjọ́ wo lẹ̀ ń dá yìí? Ẹ ti ń bínú.
Ó yẹ ká dá ni. Mo ò bínú, mò ń ṣàlàyé bó ṣe yẹ kó rí ni. Gbogbo mùsùlùmí tó wà ní ọgbà Àgbàlá tí Àgbàlá tó ń ṣe kinní fún, kó lọ kó wọn. Tó bá kó àwọn yẹn náà, tó kó àwọn yẹn náà papọ̀ mọ́ Muyideen, káwọn náà wàá mọ bó ti ṣe rí. Ṣé mo kí ni yìí kò ń ṣe pé nǹkan tó ipa gbọ́dọ̀ máa fi religion ṣe gbangba láàrin ara wa. Mo ò rè géèsì pé ká máa ṣe kinní fún ọ tó máa owó tèmi kọ́, owó anybody kọ́. Èmi kàn máa appeal sí àwọn tí wọ́n ti dá owó yẹn, àwọn ti ṣe sàárà fún Ọlọ́run. Ṣé ọ̀rọ̀ mi ti gẹ́gẹ́ bí ọmọ àdámẹ́ sọ pé ká máa dá owó àwọn padà nǹkan kan báyẹn? Àwọn ti ná owó yẹn dànù, wọn ò tiẹ̀ rí rò mọ́, ìbùkún mi ti wọlé fún wọn jù yẹn lọ. Ìwúṣe pé mi mọ̀ yẹn dájú, ṣùgbọ́n kò wá yẹ kí ọ̀rọ̀ Nàìjíríà kó máa di pé máa sọ di ọ̀rọ̀ ẹlẹ́sìn dé ẹlẹ́sìn dé pé ọmọ mùsùlùmí ni tẹ́lẹ̀tẹ́lẹ̀, kíní kan ló wo tó di kó fẹ́ fi tajà. Ìgbà tó pẹ́ yìí mọ̀ pé ọmọ mùsùlùmí ni, ẹ̀yin ò ṣe ti fi ọmọ yín wọlé? Kí ló dé?
Wọ́n ṣe ti lọ mú lábẹ́ bíríìjì látọ̀ nígbà tó ti wà ńbẹ̀.
Àwọn ṣe kí ló dé? Ẹ rí gbogbo àwọn nǹkan wọ̀nyí, ó ṣe èmi ní mo bá yín sọ̀rọ̀ yìí.
Ìyálájé.
Sá.
Ìyálájé, èmi náà bá yín sọ̀rọ̀ yìí, Muslim lèmi, pure Muslim to the core. Mo wà ní after pé religion fún anything, fún anybody. Personal belief rẹ, ìgbàgbọ́ inú ọkàn ẹ ló wà. Ó dẹ̀ wà nínú Al-Quran, ó dẹ̀ wà nínú hadith Rasulullah sallallahu alaihi wasallam.
Wasala.
Àwọn nígbà tí ànábì ọ̀dá oore ṣe fún mùsùlùmí nìkan kan ní Medina, àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì ló bá ṣe déédéé pẹ̀lú ara wọn ní Medina. Àbọ̀rọ̀ mi yé?
Bẹ́ẹ̀ni.
Ìgbà tó ń gbéra láti Mẹ́kà lọ sí Medina, tí àwọn kèfèrí tó wọ́n attack ẹ̀ ní ojú ọ̀nà, àwọn Kírísítẹ̀nì ni wọ́n àbóde ẹ̀ náà gbà wọlé náà, sọ pé náà béèrè lọ́wọ́ yìí pé fún wa ní àpẹẹrẹ tó máa fi mọ̀ yín pé tá a máa fi máa mọ̀ yín pé Ọlọ́run ọba ló rán ẹ níṣẹ́. Ó dárúkọ Isa alayhi salatu wasalam, ó dárúkọ Musa, ó dárúkọ ànábì Ibrahim. Náà sọ pé okay, in this situation o, àwọn gbà yí pé Ọlọ́run ọba ló rán ẹ níṣẹ́. Àwọn náà dáàbò bò fún àwọn kèfèrí. So why tó ṣe pé ìgbà tí Mùsùlùmí, tí Christian bá dáàbò bo Muslim, tí Muslim bá dáàbò bo Christian, kí ló wá fẹ́ di pé wọ́n máa di competition láàrin ara wa, táwọn máa fa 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 láàrin ara wa? Ọlọ́ọ̀bá ló ń fi èèyàn sí ọ̀nà wọn ní parọ́tàn yìí. Ọlọ́ọ̀bá ló ń fi èèyàn sí, ló ń fi èèyàn mọ̀nà. Ó ti wà nínú Àlùkùránì náà bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀ pé ẹni tó ń bá fẹ́ kó mọ̀nà ló máa mọ̀nà.
Àfinimọ̀nà lọ́lọ́run.
Bẹ́ẹ̀ ni pé ẹni tó ń bá fẹ́ kó mọ̀nà ló máa mọ̀nà, ẹni tó bá dẹ̀ fẹ́ kó mọ̀nà kò lè mọ̀nà níbì kankan. Ó ti sọ wípé àwọn tó lè bá jẹ́ wípé wọn ò bá ní gbọ́, òun ti fi èdìdí di wọ́n létí kí ẹ ṣe wàásù fún wọn dọ̀la, wọn ò ní gbọ́, wọn ò dẹ̀ ní gbà, wọn máa takùn yín náà ni.
Kábíyèsí.
So àpẹẹrẹ wà ní Bible, ó wà nínú kínní. Our service to humanity ló yẹ kó jẹ́ priority wa. Our service to humanity ló yẹ kó jẹ́ priority wa. Gbogbo àwọn tẹ pé wọ́n gbé tí wọ́n gbógun ti ànábì nígbà ayé ẹ̀, tí wọ́n jẹ́ kèfèrí, ànábì ò lọ sọ pé kó ṣe ìkà fún wọn padà. Ìwà dáadáa lòún fi ṣe fún wọn wọ́n ṣe padà di mùsùlùmí. So àwọn nísìn tó bá mọ̀ pé wọ́n fẹ́ ṣe kí níbo làwọn wà? Àwọn tẹ pé wọ́n jẹ́ kèfèrí nígbà tí àwọn táwọn ọmọ ń kọ dànù, ànábì gbà wọ́n wọlé ni, kò takò wọ́n. So ṣé ìsinmi agbọ́n ìfẹ́ yẹ káwọn lọ fún hajj? Ẹ wo, ẹ má ti wẹ́ẹ́ mo Ọlọ́run dárí jásítàgà fún mi láì ọ̀rọ̀ tí bàbá yẹn sọ àti lè gbá wọlé ná. Àbọ̀rọ̀ mi ò yé yín? Àti lè gbá wọlé bọ̀ káyìí máa wí tó máa bọ́ sí, but tí a bá pẹ mọ́nú inú oko lá tá a sì sínú inú làṣà, inú oko ẹmọ́, inú oko lákan náà ni ẹmọ́ yìí lọ. But nevertheless, kò yẹ kí religion kó jẹ́ competition táwọn máa àgbà gbà gẹ́gẹ́ bí gbá ọtí láàrin ara wa, gẹ́gẹ́ bí idea tèmi o.
Bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ náà la idea tèmi náà. Bẹ́ẹ̀, I think we have the same idea. Yes.
Yes, àwọn tí wọ́n gbogbo èyí tó gbogbo àwọn tó jẹ́ Muslim lọ́dọ̀ àgbàlá, ẹ lọ kó wọn jáde, kẹ́ kó wọn lọ sí Lẹ́kì. Yes, gbogbo àwọn tó jẹ́ mùsùlùmí, ẹ kó wọn lọ́dọ̀ àgbàlá, kẹ́ kó wọn lọ sí Lẹ́kì. Àbí ọ̀rọ̀ mi ò yé yín?
Bẹ́ẹ̀ni.
Ẹ sọ pé òkè o, ẹ kó má jẹ́ pé Muyideen nìkan la máa jẹ́ pé àwa jẹ́ game, ẹ bá fẹ́ fi ṣe game changer. No, it's never like that. It's not done in that way. Ànábì ò yọ kèfèrí sẹ́gbẹ̀ẹ́ kan, kò yọ mùsùlùmí sẹ́gbẹ̀ẹ́ kan nígbà tó kó gbogbo wọn papọ̀, ó kó everybody mọ́ra ni. So alájẹ ìyálájẹ.
Sir.
Ẹ ṣe fẹ́ close lẹ́nu iṣẹ́ ni.
God bless you, sir.
A máa sọ̀rọ̀. Ṣé a máa ní ṣòro lọ́sàn-án yẹn àbá ní ní?
Àti ilé sọ àbí kọ́lọ́ fún wa lórí ọ̀fẹ́ sà.
Ẹ̀pẹ́ ti sọ yípa máa ṣe kan bóyá abúlé ká ti fẹ́ lẹ́yìn náà ṣe èyí tó yẹ ká fi ṣe ń gbà yẹn.
Ẹ a lè fi ilé náà di tọ́lọ̀ wà lẹ́sẹ̀ pé káyé ẹ̀ tún yọ, á tún padà wá.
Ok, kò sí ìyọnu pẹ̀lú.
Ẹ ṣé sà, Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún wa sà. Ẹ ṣé sà, God bless you, sir. Yes, sir. Ah, mo like àgbékalẹ̀ uncle yìí. Ẹ ṣé gan sà. Hello. Ah, kí ló tí ó connect lamẹ́ríkà ẹ̀? Ah, godfather mi ti dé, bàbá mi nínú Olúwa, godfather.
Báríkà rẹ òye.
Báríkà rẹ.
Báríkà rẹ òye.
Báríkà rẹ.
Alhaji Muideen tó re Mẹ́kà tó bọ̀.
Kò mọ̀ tí ì lọ, ríkà rẹ.
Àgbèwò ó ti lọ nìyà. Nígbà táwọn bàbá ti ló ń lọ, kí ló tún kù? Àwọn ìsọ̀rọ̀ dànù.
Àbí?
Asọ̀rọ̀ ṣẹ ni wọ́n ìsọ̀rọ̀ dànù. Ó ti lọ, ó ti dé. So báríkà, Alhaji Muideen, ẹ káàbọ̀, ẹ kú alálọ́bọ̀, ẹ kú àràfà o.
Ẹ ṣeun. Àwọn Àràfà 2025 tó ń bọ̀, báríkà rẹ.
Báríkà rẹ.
Godfather ọlọ́ọ̀ nice.
Yàrá ọ̀rọ̀ Muyideen ò ṣe nǹkan tí wọ́n ń gbà ọtí. Amúkan wà, àwọn èèyàn fúnra wọn pressure. Ọ̀rọ̀ Muyideen ò ní pressure fẹ́ni tó bá tó rẹ̀ bá yé. Tó bá rán lọ Mẹ́kà, kò sí nǹkan tó bad ń bẹ̀ rárá.
Wàláì.
Kò sí nǹkan tó bad bẹ́ẹ̀. Ṣe mọ̀ nǹkan tẹ́mi kàn wò ni pé Mẹ́kà tẹ́ rán lọ, ṣé ó hard sí life ẹ̀ ni àbò tún máa minus sí life ẹ̀?
Àwọn máa tún kọ́lé fún o, wọ́n á kọ́lé o.
It doesn't matter.
Wọ́n á tún ra mọ́tò.
It doesn't matter. Nǹkan tí à ń sọ ni pé báwo ni life ẹ̀ gan ṣe fẹ́ rí at the end of the day. A rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti lọ àjò jẹ́ pé nígbà tó tún padà dé, ayé wọn tún burú ju ti bẹ́ẹ̀ lọ ni. A lè rí ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé gbà tó lọ àjì, ayé wọn tún da ju ti tẹ́lẹ̀ lọ ni. A tún rí ọ̀pọ̀lọpọ̀ jẹ́ pé gbà tó lọ sí àjì náà, same náà ni wọ́n lọ kí wọ́n lọlẹ̀, bó ṣe lọ náà lọ ṣe bọ̀. So nǹkan tá à ń lọ, ibi tá à ń lọ gangan ni pé nǹkan tá à ń fight, táwọn èèyàn ń fight, Àgbàlá Gabriel ń fight fún ni pé báwo ni life ẹni ṣe fẹ́ change gradually? Báwo ló ṣe fẹ́ change gradually? Ṣé mo wọ́n lọ Mẹ́kà, kí nìyẹn mi? Owó waste ni, wọ́n kàn lọ develop country ẹni ẹlẹ́ni ni. Àwọn èèyàn ń wówó ni, kò sí nǹkan kan tó fẹ́ change in life ẹ̀. So bẹ́ẹ̀ tó bá lè ṣe gbogbo àjìyẹn, kò ní mínì sí mi. Owó àwọn tó lówó lọ fowó wọn ta tẹ́tẹ́. Àní kó padà dé lẹ́yìn bí ọdún kan tó sọ ẹ̀ sí méjì, kéèyàn náà rí i pé eléyìí Muyideen ti dèèyàn, ó ti ń ronú bí èèyàn, ó ti ń sọ̀rọ̀ bí èèyàn, ó ti ń gbègbè sí ayé èèyàn, ilé ayé ẹ̀ ti yí padà. So ìyẹn gan ni kókó nǹkan tí a need. Wọn bá wọn láti Mẹ́kà, kó tún kúrò ńbẹ̀ kó lọ Jerusalem, kó tún kúrò ńbẹ̀ kó lọ London. So kí ni achievement? Kí ni, báwo la yí ẹ̀ ṣe fẹ́ yí padà gangan ni kókó. So ọ̀rọ̀ Muyideen ò ní the pressure. Tó bá lọ, fine. Tó bá dé, attitude wo ló tún fẹ́ máa portray? Ẹ understand? Sójú máa mọtí náà ní òyìn máa ta tẹ́tẹ́ ni.
Ah, ó ti ó lóun ti change pé wọ́n ta tẹ́tẹ́ mọ́ o, àbí ẹ rí fídíò tó ti lọ ni?
Ẹ èmi ò rí kí ló
Ẹ má rí o, ẹ má rí o, ó ti lóun ò ta mọ́, kò ta mọ́.
Tí àwọn aláàjì bàbá tó ń rán lọ Mẹ́kà, tó bá fẹ́ ràn lọ, kó tó ràn lọ, kọ́kọ́ gbé lọ sílé àwọn onírúkìá náà o. Torí àtúgbọ́dọ̀ gbọ́ pé dé láti ájì, ó mú gògóró tún lọ ta tẹ́tẹ́ o. Kọ́kọ́ gbé lọ lé àwọn onírúkìá.
Àwọn olóúnjẹ rúkìá, sáwọn àfáà tó máa ń tọ́jú àwọn èèyàn yẹn.
Ẹ̀ tó máa ń tọ́jú àwọn tó ní wọ́n máa ń lé àǹjọ̀nú jáde.
Tó máa ń lé, ah, good job.
Kọ́ lé àǹjọ̀nú, tẹ́tẹ́, ọtí mímu, gbogbo ìwà pálapàla, kọ́kọ́ lé kúrò náà kọ́ tó ràn lọ sí Mẹ́kà. Tó because kò gbúdọ̀ dé láti Mẹ́kà ká wá ràlájì ilé ọtí àbí ká ràlájì ilé bàbá Ìjẹ̀bú. Ìyẹn ò tún ní fẹ́ da o. Kẹtẹ̀ mọ́ wọn létí dáadáa o.
Àwọn náà ń bọ̀.
Iná òṣìṣì jó ní lẹ́ẹ̀mejì o. So ẹ máa bẹ́tò lọ mà.
Ẹ ṣé sà.
Ẹ ṣé mà.
Ah, Godfather, wọ́n sọ wọ́n láwọn onírúkìá pé wọ́n máa ń tọ́jú, wọ́n máa ń lé àlùjọ̀nú jáde. Àwọn òótọ́ dẹ̀ ni o, ó yẹ kán lè lé gbogbo àwọn àlùjọ̀nú ọtí, àwọn gbogbo àwọn àlùjọ̀nú tó ń disturb ọmọ ọlọ́mọ, kán lè lé jáde. Ṣé rí kinní kan ní tẹ́ bá wo Muyideen dáadáa, Ọlọ́run gangan, Ọlọ́run fẹ́ràn Muyideen. Ó àyànmọ́ ẹ̀ gan tọ́lọ́run yàn mọ́ dáadáa, Ọlọ́run fẹ́ kó wálé ayé kó ṣe dáadáa. Ṣe bẹ́ẹ̀ rí báyìí, Kìrìsìtẹ́nì ṣoore fún láì gbé, láì fà, láì lùlù fún 32 years lẹ́yìn eléré, láì sìnyàn, ó gbalé, ó gba mọ́tò, Ọlọ́run yọ̀ǹda ìyàwó fún, ó tún gba ọjà, ó gba gbogbo ẹ̀ free of charge. Àwọn kan tún fẹ́ tẹ́wọ́ gbà tí wọ́n tún bẹ̀rẹ̀ tiwọn from Genesis náà. Àbẹ́rẹ́ pé Ọlọ́run fẹ́ràn ẹ̀. Ó kàn yẹ pé kò mọ́ lò ní kọ́lọ́run kó bá ń ṣàánú ẹ̀, kọ́lọ́run bá ń ṣe oore àṣedalẹ̀ fún ẹ. Ló kọlà.
Hello, ẹ káàsán ma.
Ẹ ra mà.
Ẹ kú ètò mà.
Yes ma.
Yes Ẹ ra mà.
Ṣé ẹjọ́ ń lọ hajj ni?
Àjọ lọ, èmi fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí daddy yẹn sọ tán náà ni.
Ok, mo rò bẹ́yìn àti mú ìdí Ẹjọ́ lọ hajj.
Mo like ọ̀rọ̀ tí daddy yẹn sọ. No, àjọ lọ, àjọ. Àjọ. Daddy yẹn ní pé tó ń bá rán wọn lọ, ipò wà òkè, it's true, ó wà òkè, but nǹkan tèmi nídìí ni pé tó ń bá rán wọn lọ sí hajj, ṣé wọ́n mọ̀ bọ́ ṣe ń kírun? Ìgbà tí Àgbàlá Gabriel kọ́kọ́ mú wọn, nǹkan tèmi expect pé kí wọ́n kọ́ fi wọ́n mọ̀nà ni pé ṣé wọ́n kàn fàyè wọn fún Jésù? Ẹ wọn lè pray fún ara wọn. Ẹ ẹ ẹni tó ẹni wọn lè, number one, wọn lè pray fún ara wọn. Secondly lélẹ́yìí, wọ́n tún lọ fẹ́ yàwó, ìyàwó tó fẹ́ lélẹ́yìí, ẹ mọ̀ pé ogun kan tún nìyẹn, ogun ìdílé ìyàwó, ó tó bá pọ̀ mọ́gun tiwọn náà. Ẹni tó ń fúnra ẹ̀ ò tí lè fogun, tí ò tí lè fàdúrà jagun fúnra rẹ̀, tó tún lọ gbéyàwó sọ́dọ̀ báyìí, ẹ tún fẹ́ lọ sí hajj. It's true, ó wà okay, but ṣé wọ́n ti kọ́ wọn bó ṣe kọ́ gbàdúrà fúnra wọn?
Ó ẹ ṣe rí, ó dẹ̀ ṣe pé wọ́n ní pé kó kúrò lórí social media fún ọdún kan, fún 12 months.
Àwọn ìgbìyànjú wọn nìyẹn. Wọ́n á ti kọ́ bó ṣe máa máa ṣe àwọn akọ láàrin next year ní hajj gbogbo ẹ̀ láti gbà mélòó lèèyàn fi mọ ló máa fi lọ register lè kéwú. Wọ́n á ní wọ́n á máa ní kẹ́yìn, wọ́n á máa kọ́ díẹ̀ díẹ̀, ó máa wà okay now. Ah, ah, ó máa mọ̀ ọ́n. Kékeré nìyẹn, á mọ̀ ọ́n. Ṣe ti gbọ́? Ẹ fọkàn balẹ̀, á mọ̀ ọ́n.
Tó bá bá wọn ṣe yẹn, kí wọ́n tó bá bá wọn ṣe yẹn pé kí life wọn change before kó tó bí wọ́n rán wọn lọ sí hajj, because níbi bí wọ́n rán wọn lọ sí hajj tí life wọn ò change, it's like bí pé wọ́n kàn waste owó.
Ah, ó máa change. Ah, ó máa change. Kò sẹ́ni tọ́lọ́hún ò lè yí padà.
Kò sí nǹkan tó bẹ́ẹ̀ ni. Tó bá ṣe pé ká sọ pé bóyá kó tó di pé Àgbàlá Gabriel, pé kó tó di bóyá wọ́n fún wọn lówó, wọ́n kọ́lé fún wọn, pé kọ́ńkọ́ ṣe deliverance, mo sọ ń gbà yẹn.
Wọ́n ṣe é fún o. Ah, gbogbo ìgbà yẹn wọ́n ṣe. Ṣé àmọ̀ pé ńgbà kan Muyideen tó tiẹ̀ ti ń gbàwẹ̀, torí wọ́n sọ ńgbà pé àwọn tiẹ̀ ń gbàwẹ̀ dáadáa, ó ń gbàwẹ̀, ó wá, ó ń gbàdúrà, ó máa wà ní church, ó máa ṣe gbẹ. Kódà gan ó ti di iṣẹ́ usher ní nínú church gbà tó náà máa bí usher, bí protocol lẹ máa rí báyìí nínú service gan, tó máa dress, tó máa ṣe náà, tó máa wà òkè láàrin tó tiẹ̀ tó ti láǹkó pẹ̀lú àwọn ṣé protocol tàbí usher ní nínú church. He was doing fine, but bó tún ṣe wá padà sínú àmú gbogbo kínní à ń ta bàbá àjẹ̀bú yẹn ní òye mi. Ó yọ lọ́hùn ṣá.
Ẹ mọ̀ pé wọ́n ní, ṣé mọ̀ pé wọ́n ní ẹni tí ò tí lè dá dúró, kò tí lè dá dúró, Ibrahim bí ò tí lè dá dúró fúnra rẹ̀, dèpòdépò pé ó pé lọ, ó tún lọ gbéyàwó sọ́dọ̀. Ṣé pé nǹkan tí mò ń sọ yẹ kẹ́ mo mọ̀ pé ẹ understand pé ìdílé ìyàwó gan tó lè lé gan ogún tẹ́gbẹ́ understand ọ̀rọ̀ tí mò ń sọ. Ṣé n pé ogun má pàdé ogun ni?
Ọlọ́run, ṣé ẹ mọ̀ tó ṣẹlẹ̀?
Ní ìṣòro ti.
Ẹ ṣe rí, kò sí bí èèyàn bá dé tó bí èèyàn bá fẹ́ lọ́kọ lónìí, wọ́n á gbàdúrà fún pé gbàdúrà dáadáa o, ogun ilé ọkọ o. Bí èèyàn bá fẹ́ ní ìyàwó lónìí, wọ́n á sọ fún un, gbàdúrà dáadáa o, ogun ìdílé ìyàwó. So Ọlọ́run Elédùmarè kó máa ṣàánú gbogbo wa. Ṣe ẹ understand? Ẹ ṣé gan ma, it is well, thank you ma. Ilé ayé ogun gan la, ogun láyé. Ah, ilé ayé ogun ni. Ó kàn yẹ pé ṣe rí ìgbà tí Muyideen sọ pé òun fẹ́ níyàwó, kò sẹ́ni tó lè stop ẹ. Ta ló fẹ́ discourage ẹ pé kó máa níyàwó? Ìwọ tó fẹ́ discourage ẹ, ṣé wo ò níyàwó sínú ilé wọn náà? Àbí tó bá fẹ́ bá sọ̀rọ̀ wá ní aṣọ ò lọ́kọ? Gbogbo àwọn ẹgbẹ́ wọn ti níyàwó, wọn ti bímọ. Ìgbà tó dẹ̀ fall in love, tó rẹ́rìn síkísíkí síkísíkí, òun ti wà in love pé ẹni tó máa fẹ́ nì. Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀, wọ́n gbé wá sórí afẹ́fẹ́, wọ́n tan live chat. Ó lóun ti nífẹ̀ẹ́, òun ti yóò fẹ́, tó ń rẹ́rìn kékeré báyìí. Òun tẹ̀ bó tiẹ̀ ṣe ń ṣe ara òun ó tiẹ̀ kékeré. Ẹ̀rọ tí bó ṣe ń sọ̀rọ̀ náà lọ́nà ẹ wò mí ìlé rántí mi ìlé rẹ́rìn. Hello, uncle mi. Sá ẹ ra sà.
Ìyá òun fẹ́ dá sí tòde.
Ẹ bá a dá sí.
Ṣé rí ọ̀rọ̀ Muyideen, ṣé rí bóyá wọ́n fẹ́ràn lọ sí Mecca, wọ́n fẹ́ràn lọ sí Hajj yẹn, gbogbo yẹn, we don't care about it, we don't even care. Àti mọ̀ yẹn mọ àwọn alábòsí mùsùlùmí. Ẹ má yẹ ká gbàgbọ́ pé Àgbàlá Gabriel is a threat to Islam ní ìlú Ìbàdàn. He is a threat.
Kí lẹ rí?
Complain yẹn ti ń wá tipẹ́tipẹ́. Ìgbà tó kọ́ tó ṣàánú fún Muyideen, tó mú Muyideen wọlé, there was a lot of controversies then. Táwọn afáà mi sọ pé ah, orí yẹn ò ṣe lánàá, ó ràn lọ́wọ́ ṣọtá pé iná ni ẹ̀ lọ ṣọ́ọ̀ṣì. Ṣé wọ́n ti bẹ̀rẹ̀ wàhálà yẹn tipẹ́tipẹ́? They be waiting for irú ọjọ́ báyìí. I have to be honest with you, Oyalaje, Àgbàlá Gabriel threat ni fún Islam ní Ọ̀yọ́ State, ní ìlú Ìbàdàn.
To some, náà gbogbo wọn, because inú àwọn kan dùn sí.
Àgbàdà ṣe ní àwọn tó bá láwọn inú ọdún sí àbòsí lọ́sẹ̀. Because wọ́n believe pé Àgbàlá Gabriel ó ń lo charity yẹn láti máa kó àwọn mùsùlùmí kó nú ẹ̀sìn. Ó tó ṣẹlẹ̀, mo sọ fún yín, madam. Ẹ má yẹ ká kúrọ́ fúnra wa. Ẹ má yẹ ká kúrọ́, ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀. Ara yín, ẹ̀yin mùsùlùmí tó jẹ́ yàn wá tẹ̀ ń gbọ́ wa, ẹ má bínú. Àní ẹni ètò ẹ̀pẹ̀lẹ́ sí i, but a kàn sọ fact ohun tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Àmọ́ ẹ̀ sọ yìí, ó ti já a èmi máa ń ní sáwọn àfáà ẹ̀ dáadáa. Ṣẹ́rí, wọ́n ní problem nínú pé ìgbà tó ọmọ kékeré kan wá sí church Àgbàlá Gabriel, ọmọ kékeré just little girl Ẹ wo wàhálà tó fà yà.
tó ń kọrin, tó ń kọrin.
Ẹ wo wàhálà tó bá máa yẹn fà. So opportunity ni yẹn, ohun tó ṣẹlẹ̀ sí, opportunity láti bully Àgbàlá Gabriel ni lẹ́sẹ̀ rí everybody tó ń jáde wá.
Ìṣẹ̀lẹ̀ ìfọ̀yọ́ ń jáde wá. Whereas ọkùnrin, obìnrin, mùsùlùmí, oníṣẹ̀ṣe, Kìrìsìtẹ́nì, gbogbo wọn ló wá síbẹ̀ yẹn tí màá dẹ̀ ṣe tó ń ṣe láàánú. Máa ẹ̀ ti lajú afọ́jú bẹ̀ yẹn o. O ti máa ẹ̀ ti mú ara ní ṣọ́ọ̀ṣì ẹ̀ Àgbàlá Gabriel yẹn o. Àti afọ́jú tó wá síbẹ̀ yẹn tójú ẹ̀ lá o.
Really?
Tọ́wọ́ ẹ̀ hospital tó ṣe operation fún wọn o. Ẹ ọmọ kékeré tójú ẹ̀ fọ́ tó lòdù náà mọ́ ni tó yẹ ẹ̀ mú wá tó dáwó fún.
Bẹ́ẹ̀ni, Dorcas náà contribute. Ó fún mi ní 1 million kí n fún bẹ́ẹ̀. Dorcas fún mi ní 1 million kí n fún Pastor Gabriel, Dorcas Adéyínká Foundation.
Yes. Oh yes.
I remember.
Ọmọ yẹn lọ sí hospital, wọ́n lè ṣe ojú ẹ̀, ojú ẹ̀ dẹ̀ là. Àti ọmọ kékeré tó lè fẹsẹ̀ rìn, ọmọ kékeré tó lè fẹsẹ̀ rìn mọ́. Tọ́ni tó bá pẹ́ jù bẹ́ẹ̀ lọ, ọ̀sẹ̀ yẹn máa tàn bẹ́ẹ̀. Ìyá ẹ̀ gbé wá, wọ́n gbé lọ hospital, ọmọ yẹn máa tẹ́ ní ó máa padà wá tó wá dúpẹ́ ọmọ kékeré yẹn. Àbá oríṣiríṣi máa yẹn á ṣe àtiṣe yẹ kọ́ péré. Ọmọ 31 years old. Ọmọ 31 years old.
Ẹgbẹ́ ọmọ wa ni, ẹgbẹ́ àbúrò wa, ẹgbẹ́ ọmọ wa. Ẹlòmíì ọmọ ọmọ ló jẹ́ sí.
Ọmọ yẹn wà, ọmọ yẹn bímọ, ọmọ yẹn wà ní ọkọ ẹ ẹ wo kọ́mọ yẹn náà lè ṣàyẹ̀ṣe ìjọkọ. Ah, Yorùbá Alábòsí ni wọ́n o, alábòsí ni wọ́n o.
Yorùbá.
Àkàkà àwọn tó bá ti gbàgbọ́ ní ẹ̀sìn jù, alábòsí ni wọ́n. Àfẹ́ràn ara wa. Ẹ máa bí tó lọ, madam.
Ẹ ṣé sir, God bless you, sir.